Òdú ni wọ́n, wọn ò kì í ṣe àìmọ̀fólóko. Ẹ̀yin òye tí máa ń gbọ́ lórí program, but mo fẹ́ kí wọ́n fi ẹnu ara wọn dárúkọ ara wọn.
Ẹ káàsán àbí ẹ káàárọ̀ wí gbogbo ibi
Wọ́n ka gbogbo ẹ̀, wọ́n ka gbogbo ẹ̀ mọ́ra wọn.
Ẹ káàárọ̀. Dr. Kenny lèmi jẹ́. Onímọ̀ ìjìnlẹ̀ nípa tewétegbò ní èmi.
Fáyìn tẹ́ ti máa ń gbọ́ program Ta Ọlọ́run tẹ́lẹ̀, Chinese trained doctor tá a gbé wá tẹ́kọ̀ wà ń jọ́ sí àwọn làwọn abalẹ̀ àwọn lẹ́rí lójú àwòrán yìí. Fẹ́yìn tẹ́ ti rí wọn rí, Chinese trained doctor látàyè one.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Kí yín, olóòtú.
Ẹ̀yin ètò tí wàá yà mí lẹ́nu ni pé, ètò yà mí lẹ́nu ni pé torí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe máa ń pè wá dá sí program tẹ́ máa bá a sọ̀rọ̀, mo rí wípé ẹ ti ní ìrírí nípa nǹkan fi ewé àtegbò ṣe. Ẹ jọ̀ọ́, lákọ̀ọ́kọ́, ṣé ẹ lè bá mi dákọ̀ àwọn ìlú tẹ́ ẹ ti dé, tẹ́ ẹ ti nímọ̀ jìnlẹ̀ nípa ewé àtegbò?
Ah, olóòtú.
Ṣe àwọn pé ẹni tí wàá sọ̀rọ̀ nípa nǹkan wọn, àwọn ẹ̀fẹ́ mọ̀ bóyá ṣẹ́ni tiẹ̀ nímọ̀ nípa tó fẹ́ sọ yìí dáadáa.
Olóòtú, ìrìn pọ̀ díẹ̀. Téèyàn bá ní ká máa kà ní ení méjì, arìnrìn àjò díẹ̀. At least mo lò over 16 years of my life ní ìta láì gbénu Nàìjíríà, láì sọ èdè Yorùbá, láì dẹ̀ sọ èdè English tó jẹ́ èdè bíi Latin, Chinese, French, Spanish, èdè míì ni mò ń sọ. So pé gbígbọ́ Yorùbá tó tún wà yìí, àánú Ọlọ́run ni. So nínú ìyẹn, ó túmọ̀ sí pé èèyàn ti rìnrìn àjò.
Ayọ̀ lára bí kìtàkùn àti gbogbo wọn kẹ́ gbé lára Arab country náà.
Ẹ mo ìgbà kan gbé ní UAE dáadáa, mo gbé Sharjah, mo gbé Deira ní Dubai náà fáwọn ìgbà díẹ̀ bẹ́ẹ̀. A dẹ̀ lọ sí Turkey náà, Istanbul. So
But àwọn China ń ló tó yín.
Ẹ àánú ni mo rí gbà. Ṣé nínú ibi téèyàn ti ń lọ Ìjẹ̀bú Òde lọ́dọ̀ àwọn ìyá bàbá tiwa, pé kakàn máa fojú wo pé náà wá mú mi lọ sí ọ̀dọ̀ èèyàn kan, Erelú náà ń pè ìyá náà, Ọlọ́run fọ̀run kẹ́ wọn, níjẹ̀bú Òde. So ìyá náà sọ lọ ṣáà wo tó ń ṣe bí ewé. Èmi kàn wá láti ilẹ̀ Ìgbò tí mo ti lọ ṣiṣẹ́ ni, ṣáà ń fojú sí i. So gbogbo bó ṣe di báwọn yẹn kàn ṣe rí article ni mo kọ online ní Chinese professor kan wá rí, Dr. Chen Li náà wá rí, ah, eléyìí good. Ni mo fi rí scholarship tí mo rí yẹn. La dẹ̀ fi kọ́ bẹ̀rẹ̀ online nígbà yẹn. Bí eré bí eré náà ni a fi bẹ̀rẹ̀ tewé iná tó fi di báyìí.
So ohun tí mo wá ibi kùnkùn dọ̀rọ̀ gangan wà lára dé yìí, wọ́n sọ pé ní China, wọ́n ní oògùn tí wọ́n ń tà fún wa, tí wọ́n ń tà síbí, wọ́n ní ewé táwa ò kàkún yìí náà ni wọ́n fi ń ṣe. Ah, máa ní pé kò lè jẹ́ ewé tá a kàkún yìí, torí àwọn kan wà nílẹ̀ tí wọ́n á bí táyé pé wọ́n ti gba ẹ̀sìn débi pé mo ò lè lo oògùn tiwa, ṣùgbọ́n wọ́n lè lo oògùn tòkè òkun. So ibi tí wọ́n á fẹ́ kẹ́ ẹ ṣàlàyé nìyẹn pé ṣé ewé làwọn náà fi ń ṣe ni, àbó tún ní nǹkan míì tí wọ́n fi ń ṣe tó fi jẹ́ pé ewé tiwọn ò jọ wá lójú, táyé pé ewé tiwọn lọ́dọ̀ yẹn bí a tó fi wọ́n sì ti ta nǹkan mọ́ táwọn ò mọ̀.
Ẹ ṣe, olótù. Lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ ṣàlàyé nǹkan kan fún gbogbo àwọn ọmọ Yorùbá. Ẹ rí, ẹ̀sìn ó yàtọ̀ sí ìwòsàn. Lóòótọ́ o, àwọn àìsàn kan wà tó jẹ́ pé tí wọ́n bá dùdú ní hospital àbí anywhere, wọ́n máa ní kó lọ ti ẹsẹ̀ lébọ̀ àbí. Ìyẹn ti ń ní spirituality nínú. A lè ti ẹ̀sìn bọnú ẹ̀. Bọ́ nǹkan kan ní gbogbo èèyàn gbọ́dọ̀ mọ̀, ẹ̀sìn yàtọ̀ sí nǹkan tá à ń sọ ìwòsàn. Ṣe rí, tó bá jẹ́ ẹ̀sìn la fẹ́ sọ, at least lágbàáyé sìn, a ní over 4,300 religion. Ẹ̀sìn tó ń pè ní ẹ̀sìn, over, even jù bẹ́ẹ̀ lọ, more than 4,300 religion ló wà lágbàáyé. Buddhism wà ń bẹ̀, Christianity wà ń bẹ̀, Islam wà ń bẹ̀, Hinduism wà ń bẹ̀, Zoroaster wà ń bẹ̀. Ẹ̀sìn lọ lónírúurú. Ṣe rí bẹ́ẹ̀? Even ẹ̀sìn tó wà tó ń pè ní Sikhism. So ẹ̀sìn póríṣiríṣi tó yẹ pé èèyàn ò lè kà. Ah, Judaism wà náà.
With different belief.
With different belief, tó dẹ̀ jẹ́ pé ẹ má jẹ́ ń tàn yín, yàtọ̀ sí Áfíríkà wa yìí o, ìkan ò dí kan lọ́wọ́ nu wọn. So níyẹn ní tẹ̀sìn. Ní ti tewétegbò bàbá, ṣe rí léwé tẹ̀ ń wò yìí, kò sí ohun tí Chinese fẹ́ ṣe ń sìn tí ò bá ti ní ewé nú, kó dàbí ìgbà tán ti ṣe nǹkan kan ni. Màá mú nǹkan bíi àpẹẹrẹ. Ṣé ìgbà tí èèyàn bá wá ní ẹ̀sìn wọ́n gbọ́dọ̀ fi lo ewé? Ṣé ewé kan wà tá à ń pè ní Acacia nilotica, ewé ìbọn ni. Àwọn àìsàn onírúurú ló ń ṣe náà, tó jẹ́ pé tó bá fún ẹ́ nilotica làwọn Latin máa ń pè.
Acacia Làwọn láti máa ń pè.
Ewé kan wà, mo ṣẹ̀ ṣe ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, à ń pè ní Sida acuta.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ǹjẹ́ irú àwọn ewé tẹ̀ ń dákọ̀ yìí, ǹjẹ́ àná ní irúfẹ́ ewé yẹn, irúfẹ́ ewé náà bí?
Bàbá, Sida àkútà wà. Tí òyìnbó bá pè é lédè ní àṣẹ mọ
Ní àṣẹ kí n dá mọ̀.
Ewé wo ló ń pè Sida àkútà yẹn rí káàkiri lẹ́lẹ̀? Òun là ń pè léwé ọ̀ṣẹ́pòtù.
Allahu Akbar.
Ọ̀ṣẹ́pòtù ni ìtorí ìmọ̀ táwọn ní. Ó dàbí kóyìnbó ní àìsàn yìí o, wọ́n bá ṣe capsule, wọ́n bá ṣe ike oògùn kan sì kan ní Phyllanthus amarus làwọn fi ṣe. Àwa máa wá kí ló ń jẹ́ bẹ́ẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ewé ẹyin olóbe ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹyin olóbe. So àwọn kinní yìí, àwọn ti kọ́kọ́ lọ wá ìtumọ̀ ẹ̀ ní Latino ló ṣe wúlò fún wọn. Bàbá, máa sọ ìwúlò kan fún yín. Mo travel, mo lọ trip kan jọ kan. Òyìnbó yẹn, mo kàn meet ẹnu flight ni, bí Chinese ni. Ah, òun wá nǹkan kan, ẹnìyẹn ní diabetes, ìtọ̀ ṣúgà ló wá, lóun wá nǹkan kan kóun fi kún àgbo tóun fẹ́ sè. Mo ní, ah, kí ló ń wá? Ló wá dárúkọ ẹ̀, ó ní Parkia biglobosa. Mo ní, ah, mo ní èlò ló lè fún mi tí n bá bá rí? Ó lóun ti ń wá láti bí ọdún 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 tóun ti ń wá Parkia biglobosa. Mo ní, ah, ìwọ ń wá eléyìí? Ó lóun ti ń wá. Ah, mo ní tó bá rí i, kí ló máa fún mi? Ó ní kò sí ti bá fẹ́ wọn. Ó dára flight ticket fún mi, ó ra ticket fún mi. Ah, mo lélẹ̀ kódà ká tó dé Nàìjíríà, mo ti pa àwọn tí máa pè ẹ bá mi ọ̀dà ẹ̀. Bàbá, kí ló ń dà láàmú tó ń wá káàkiri tó fẹ́ fi treat bàbá ẹ̀ àti ẹ̀gbọ́n bàbá ẹ̀ tó ń fi wá Parkia globosa? Ẹ bèrè pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Irú Ewé wo ni?
Ṣé ti bá sọ kò ní parí lẹ́yìn tó gbé kúrò láti odidi China tó wá wá sí Nàìjíríà, àwa dẹ̀ ní ìyá àdẹ̀mọ́yẹ.
Tó yẹ ra flight.
Òun lòun dẹ̀ ra flight ticket tó ń wá káàkiri tó ń dà láàmú. Sórí àmọ́ ohun ta ní nílẹ̀ adúláwọ̀.
Àmọ́ yìí ẹ̀.
Bàbá, igi irú.
Igi irú.
Irú tó ń sè irú.
Bẹ́ẹ̀ni.
Òun ló ń jẹ́ Parkia biglobosa.
Ó dẹ̀ wá ní gbogbo ọ̀hún yẹn.
Bẹ́ẹ̀, òun ló gbé wá sódìdí Áfíríkà. Ẹ̀dẹ̀ ní bí yìí, ṣé tí ọba wa mú irú sìn tó pọ̀ mọ́ àwọn ewé kan, ẹ́ ewé kan wà tóyìnbó bá fẹ́ rú wa jẹ náà, wọ́n máa sa á gbẹ. Saint Basilica la máa ń pè, Saint Basilica. Tó bá fẹ́ rú wa jẹ, wọ́n á kàn sa gbẹ pẹ̀lú àwọn nǹkan míì. Kí ló ń jẹ́ Saint Basilica? Ìyẹn ewé efinrin. Wọ́n wá sa á gbẹ, wọ́n á kàn ṣe é mọ́ nǹkan kan.
Efinrin.
Ṣé àwọn máa sọ fún wọn ń pè ní scent leaf ní English? Ṣé àwọn máa sọ fún wa pé òde táwọn ń pè rí? Bọ́n tó má ti gbé fún wa, ó ti di capsule, à ń lò lọ náà nìyẹn. Ṣé àwọn tó wọ́n máa ń pè lẹ́bọ̀, wọn ò ní pè lẹ́bọ̀ náà. Ṣe rí pé a ṣì wà lẹ́yìn gan.
Ah, ọ̀nà wájú o.
A ṣì wà lẹ́yìn.
Ọ̀rọ̀ wá dàbí ọmọ méjì tó fẹ́ sáré ni, ìkan bẹ̀rẹ̀ ó kọjú wájú, ìkan bẹ̀rẹ̀ ó kọjú ẹ̀yìn. Báwa ṣe ń sáré yẹn, ẹ̀yìn lá kọjú sí àti mí target máa pẹ́ gan.
A lọ síwájú. Ṣe rí, ó dàbí banking system ti wà. Àwọn èèyàn wá wò pé, ah, First Bank lè pẹ́, GT Bank lè pẹ́. Chinese kan wò ó déédéé dá bóyá Opay, ó dálẹ̀. Ah, Nigerian guy tún wò pé báwo ló ń ṣe lè update kíní yìí. I think kí lórúkọ tiẹ̀, ah, ọmọ Yorùbá kan ni, I think. Ó dẹ̀ upgrade ẹ̀ níbí yìí náà, ó ń ṣiṣẹ́ ń bí. Ẹnìkan ò dúró de GT àbí kíní kan kó tó ti ṣe transfer. Kí náà ń pè é? Evolution.
Ó dẹ̀ tún mú transfer rọrùn.
Ó dẹ̀ tún mú rọrùn. Evolution náà ń pè ìlọsíwájú wá dé bá.
Bẹ́ẹ̀ ni, Ìlọsíwájú ni, kò ní ìkúsẹ̀ lọ́wọ́ lọ báǹkì lọ tó mọ́. Orí fóònù lẹ́ẹ̀kan tí máa ṣe through phone number. Èèyàn dẹ̀ open ẹ̀.
Bàbá, Tí ó téèyàn bá bíbà ọ̀rọ̀ ẹni tó pe ewé tegbò tó pè ní ẹbọ, ó dàbí Christian tó ní tán bá já ewé tán bá fi ṣe àgbo fún èèyàn, ẹbọ ló ṣe. Àìnímọ̀ ìjìnlẹ̀ ni, because ewé kan wà tá à ń pè ní olive leaf. Ìyẹn ni even nínú Bible, Jésù fúnra ẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀.
Nípa olive leaf yẹn.
Ewé olive náà pè ṣáwọn ló ń gbà yẹn náà fi ṣe àwọn ìwòsàn kan ni. Ẹni tó bá jẹ́ Muslim ayé ìgbà yẹn ní Islam, kíní kan wà, grain ni a máa ń pè ní abatu sauda. Àwọn Latin máa ń pè ní Nigella sativa. Ṣó yé yín sìn? Nigella sativa seed ẹ̀, onírúurú igba àìsàn ló ń wò. Kódà tí ẹ̀mí bá fẹ́ bọ́ lẹ́nu èèyàn tó bá kú díẹ̀, tó bá lo Nigella sativa fún agbádùn níyẹn tá à ń pè ní abatu sauda, táwọn Muslim pè lábatu sauda. So kí wàá ní ṣé èèyàn máa ń sọ, ṣé èèyàn ń sìn yẹn bọ nìyẹn náà àbí tó àìwá ìmọ̀ lọ síwájú ni ohun tí mo rí.
Ní definitely, nípa ewé tẹ́ sọ pé Jésù wúlò yẹn gangan. Nípa ewé, definitely, tí èèyàn bá ní, torí a sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ àti oògùn àìsàn tó bá ṣe yàn, definitely tí láì Jésù gan, téèyàn bá ní àìlera kan, yóò kàn fún yàn ní tí kìnìún yóò bá ṣe spiritual, yóò kàn fún yàn pé kéèyàn lọ lògùn, oògùn ni yóò fún yàn.
Ẹ lọ ka Ẹ lọ ka ìwé mímọ́ náà, Genesis chapter 1 verse 29.
Kò nídìí kó gbàdúrà fún yàn.
Kí ló sọ? Ọlọ́run sọ ń bẹ̀, ó ní mo ti fún yín ní tewétegbò fún lílò ọmọ ènìyàn. Ṣé bínú Bíbélì ló wà? Ìyẹn Genesis 1 verse 29. Tẹ́ bá lọ ka Psalm 51 verse 7, even David ló ń sọ̀rọ̀ ńbẹ̀, ó ní, "Purge me with hyssop and I shall be cleaner than snow," pé kán fọ òun mọ́ pẹ̀lú hyssop. Kí là ń pè ní hyssop lẹ́ni?
Ewé kan wà tí àwọn French, èdè táwọn French ń pè ní hyssop now. Àwọn English ń pè ní fertility plant. Ewé wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ewé àkókò. Ewé àkókò, kàbíyèsí lẹ́dùnmarè, ewé àkókò yìí, tẹ́ ẹ bá mọ onírúurú ìgbàlá tó fi ń ṣe. Kódà tí èèyàn bá ní constipation, tó ní viral constipation, tó yẹ pé ìgbẹ́ á dédé dí, kò ń dédé rí ìgbẹ́ yà láwọn time kan, kò yé, even kéèyàn ní edema diseases, à ń lo ewé àkókò náà. Kì í ṣe pé kọ́kàn fi jọba nìkan ló wà fún níṣẹ̀ṣe, ní tàwọn oníṣẹ̀ṣe. Béwé ṣe wà fáwọn oníṣẹ̀ṣe tó ń lò, bẹ́ẹ̀ ló tún wà nílànà ìwòsàn tó dẹ̀ wúlò 100%, tó dẹ̀ ń jẹ́ táwọn
Mo ò mú ògùn kan wá látọ̀run ibi ewé yẹn ti.
Kò sí kankan, ibẹ̀ ni, kò sí nǹkan kan. Ẹ àìwá mọ̀ lọ síwájú. Ṣọmọ bàbá, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ní ibi téèyàn rìn sí mọ́ ló máa mọ̀. Ṣẹ́rẹ́ tí ò bá kọjá Nàìjíríà yìí, gbogbo ohun tó ó máa rò pé Nàìjíríà nìkan ni ìṣe wà ní o. Ó máa rò pé gbogbo ohun tó dùn jù nínú Nàìjíríà ló wà. Ṣoríjọ́ tó ní tàn bá cross bóyá Kotonu, tó cross lọ Kigali, Rwanda, àbí South Africa, àbí tó lọ sí UK, ó máa tún discover pé wow, àwọn ayé kan tó wà tó ń jẹ́ ń bì. Ìlú wà táwọn èèyàn Bàbá, ìlú wà táwọn èèyàn kàn wọ́n pé ibi táwọn ti fẹ́ ṣe fàájì, inú odò, wọ́n á lọ kọ́ flying boat kan sínú odò.
Yóò mọ̀ pé àbọ̀lọ́ environment lè tún yàtọ̀.
Ibẹ̀ lọ́n tún máa gbé oúnjẹ wá fún wọn tó fẹ́ jẹun. Ìlú wà náà wọ́n sọ kò síbi tí ṣe ò sí bàbá, ibi tí èèyàn bá rìn mọ́ lèèyàn ń rí mọ́. So ohun tí mo fẹ́ dáhùn lórí yẹn nìyẹn.
Nípa gbogbo nípa gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe wá nímọ̀ ewé tẹ́ ẹ nímọ̀ egbò yìí, ǹjẹ́ ó ní àwọn development ewé kan tẹ́yin náà ti ṣe táìpẹ́ rò pé ah, ó ṣiṣẹ́ fún nǹkan báyìí, táìpẹ́ kan tẹ́lẹ̀ fáwọn èèyàn pé ah, tẹ́ bá ní nǹkan báyìí, á pé nǹkan báyìí ló ṣe yín, ẹ lò nǹkan báyìí fún nǹkan báyìí, á pé báyìí ló ṣe yín, ẹ lò nǹkan báyìí fún nǹkan báyìí?
Ah, ó wà dáadáa bàbá. Ah, ó wà dáadáa. Ṣe rí Yorùbá, Ọlọ́run kẹ́ wa, Ọlọ́run dẹ̀ fún wa ní nǹkan tó pọ̀. Àmọ́ ni bàbá, àwọn àìsàn kan wà tó yẹ pé màá fún yín ní kinní kan sìn, tí ẹ̀dá bá ní constipation lásán, bí mo yẹ sọ lọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní kò rí ìgbẹ́yà àbá 5 days, 6 days. Ah, wọ́n lẹ́lòmíì lóòótọ́ o, wọ́n ti gbé káàkiri lọ káàkiri tí ò yé àtàwọn ẹ̀ tí mọ̀ pé ó ti ń di problem. Nǹkan kéékèèké làwọn bàbá máa ń lò ń gbà yẹn. Wọ́n lè ní kó lọ mú mi òrombó ọsàn wẹ́wẹ́, kó kàn bu iyọ̀ sí, kó ní kó gbé mu.
Ní àwọn nǹkan kéékèèké tí ò ní wá wàhálà, ó dẹ̀ wá ń dá àwọn Yorùbá láàmú nísìnyí.
Sọ di nǹkan ẹbọ ló fà á táwọn èèyàn fi ṣe èébọ kẹ̀. Ṣẹ́bọ náà ni kò mọ̀ sọ̀rọ̀ ẹ kò buyọ̀ sínú ẹ̀ ni. Àwọn ìmọ̀ kan wà tó yẹ pé a gbọ́dọ̀ wá bàbá. Ẹ rí ibi tó bá wá dé lèèyàn máa ń rí dé. Ewé wà, ewé ọ̀mísìmísì. Kódà àìsàn kan wà máa ń pè ní Helicobacter pylori. Ó dàbí àwọn ọlọ́gbẹ́ ẹnu títí ẹ ti kúrò ní peptic, tó ti kúrò ní gastric, tó ti wá ń wọlé sí H pylori, yẹn là ń pè ní Helicobacter. Ó ti di ohun tó ń gun tínú ń gbóná.
Tinú gbóná.
Àá tán bá sì mú ewé kan wà, à ń pè ní licorice ní Latin, à ń pè ní licorice, ewé ọ̀mísìmísì ni.
Ọ̀mísìmísì.
Tó bá mu, tó bá gun, tán gbó, kódà omi ẹ̀ kán fi oyin pò kó nítàn máa mú, láṣẹ Ọlọ́run á gbádùn bàbá.
Kò dára.
Ṣe bínú inú ìlànà ewé kan wà tó yẹ pé kódà kéèyàn ní ọ̀sà ọjọ́ tó ti pẹ́. Ah bàbá, àwọn olólùfẹ́ yín jàǹfààní tó ti ní ọ̀sà ọjọ́ tó ti pẹ́. Ewé kan wà máa ń pè ní Chromonuella odorata. Ìyẹn ní Latino, ẹ má bínú o, èdè tẹ́mi fi kọ́ ìwé nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Tó bá mú ewé Chromonella odorata, téèyàn bá mọ̀ ọ́ lò, ọdọ́ ó wà toxic tó bá pọ̀ jù, ìtorí ẹ̀ lèèyàn tún gbọ́dọ̀ ṣe kọ́ ìdánilẹ́kọ̀ọ́ bọ́n ṣe ń lò láyé ọ̀tọ̀. Dókítà lè ní kó déédéé lọ lòun kó dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ń lò ó, máa abuse ẹ̀. Tó bá mú ewé tá à ń pè ní Chromonella odorata, tó bá gbó fónítọ̀hún, tó lè máa rí gbó bẹ́ẹ̀ fresh láàárọ̀ alẹ́, tó ń rí gbó even fún oṣù 2, àìsàn ulcer máa digbére ni.
Sáré sáré sáré, adéwé yẹn nílẹ̀ Yorùbá mìíràn.
Bàbá, kódà ó wà ládùúgbò
Kí lórúkọ ewé yẹn nílẹ̀ Yorùbá?
Ewé Akíntọ́lá.
Ó dáná o. Ẹ wá ó yá gbogbo mẹ́lẹ̀ ìwé ẹ̀tọ́ òye mi sí. Ọlọ́run mi o, àwọn Yorùbá wọn ti gbé nǹkan sọnù o.
Ẹ àmọ́ ohun tí Ọlọ́run fún wa. Ṣé rí èèyàn jókòó ńjọ́ kan, ó ní kódà kí ìgbà tí COVID kọ́kọ́ dé, àwa ń sọ̀rọ̀, a lọ fún research kan nígbà time náà. Research yẹn, a wà nílùú kan ní bí àwọn bíi Central Africa la wà ní time yẹn. A ṣáà lọ fún àwọn research yẹn, COVID yẹn wá lágbára. Mo wá post kinní kan, àwọn èèyàn lò pé ah, eléyìí tí COVID bá le, because a ti rí pé vibrating malady ni, ó ti yẹ yín, kì í fi kéèyàn gbá yàn lọ́wọ́ kó contact ẹ̀, kì í ṣe viral malady or kì í dẹ̀ ṣe autoimmune disease. Disease wà tá à ń pè ní autoimmune, bíi sinusitis, kẹ́jẹ̀ máa yọ́ mú, bí àwọn diabetes, kì í dẹ̀ ń ṣe àwọn nǹkan tó ní biotics.
A ti rí i pé eléyìí vibrating malady. Ok, kí la tún lè fi ṣe? Research wa ń lọ, làwọn rí i pé ewé kan wà tó ní tannin. Ewé, àwọn ewé tó bá dẹ̀ ti ní tannin, because àwọn ewé tẹ̀ ń wò tún ní ẹbí, wọ́n ní family, wọ́n ní ìdílé. Àwọn ewé tẹ̀ ń wò, wọ́n ní ìdílé, yes, wọ́n dẹ̀ ní ẹbí. Wọ́n ní ẹbí tó yẹ pé ẹbí wọn ò ẹbí ewé mi wà kò ní kọjá Nàìjíríà, ẹbí mi wà South America lẹ́tí lè rí. Ewé yìí sí àwa rí i pé wọ́n máa ń rí ní west part of Nigeria, nílẹ̀ Yorùbá, ju many countries lọ. Tó o bá wá rí ní South America ló ti lè rí ewé yìí. Òyìnbó ò tètè mọ research tó bá mọ̀, even COVID gan, wọ́n á rí ìwòsàn ẹ̀ náà, because ewé yìí ní tannin, ó ní saponin. Ewé tó bá rẹ̀ ti ní tannin, onírúurú àìsàn ló máa ń gbọ́. Kódà wọ́n lè fi treat HIV. Ewé tó bá ti ní tannin.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀, ẹ̀yin tún ṣiṣẹ́ pẹ̀lú kẹ́míkà nù ewé lọ́tọ̀ ni?
Bẹ́ẹ̀ ni, yes, ewé ní component. Àwọn kẹ́míkà yẹn ń sìn, àwọn ní component ewé yìí. Ewé tá à ń sọ yìí tó ní tannin sí, àwọn Latino máa ń pè ní Azadirachta indica. Kí ni mo pè é? Azadirachta indica. So ìgbà tó wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe research náà, wà ní eléyìí wà, ó wà ní Ìbàdàn, ó wà ní kinní tó wà káàkiri tó ń wù, tó yẹ pé kódà mi ìfẹ́ lè sọ pé kò síbi tí ó wù sí. Ṣé nígbà tó bá já yẹn sìn tó fi ṣe ìwòsàn fún COVID, kẹ́nìkan wá lóun burú yàn pé ẹbọ lẹ̀ ń ṣiṣẹ́, bọ́ lẹ̀ tún ṣe, ewé wo la ń pè ní ìmọ̀ ń pè ní English? Ewé wo ló ń jẹ́
Ní Saudi tí wọn ò tiẹ̀ ṣiṣẹ́ bọ́, COVID ó ti ájì pa.
Ẹ tó bá jẹ́ ìgbà yẹn, àwọn náà ìmọ̀ lọ síbẹ̀ pé ok, ẹ jẹ́ ká mú kan méjì ká lò báyìí, torí pé ó ti wà nílànà pé ṣé bàbá, ẹ má jẹ́ ń tàn yín o, ẹ̀sìn ti ba ayé ẹlòmíì jẹ́ débi pé kì í ṣe pé kò mọ̀ pé bàbá tí ewúrẹ́ máa ń jẹ koríko tó wà nílẹ̀ yìí, ṣó kú ni? Ó ṣàn live. Kì í ṣe pé ẹlòmíì ò mọ̀ pé ewé tẹ̀ ń wò yìí, Ọlọ́run fún ní agbára pé òun lè lò kí wòsàn dé o. Bẹ́ẹ̀ ohun tó ń ṣe wòlíì míì ó mọ̀.
Ó sì mọ̀ pé kò lè kó Torí gbogbo ewúrẹ́ ń jẹ́ tí ò pa.
Ó dàbí wòlíì, ó dàbí pásítọ̀ tó sọ fún àwọn ọmọ ìjọ pé ẹ má jẹ́ rágbó lọ́wọ́ yín o, ẹ bọ́ lẹ ṣe. Bàbá, kì í ṣe pé kò mọ̀ pé tewétegbò ń jẹ́, ó mọ̀. Bẹ́ẹ̀ ihun tó ń ṣe òjú pé ìjọ tó ọmọ kan bá ti mọ ìwúlò tewé, ìjọ tó ní bá fọ kò ní wá church. Ìyẹn àkọ́kọ́, kò dẹ̀ ní mú wá. Ìkejì tó wà ń bẹ̀, òun náà fún rẹ̀, ó wá dàbí kẹwàá rí pásítọ̀ tó ń fi òróró anointing tó fi ń ṣàdúrà fún yàn, kẹwàá délé ẹsẹ̀, kẹwàá rí tó ń gbo ewé ìyálóde. Ah, ṣé ẹ ní wò pé
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
bàbá ló ń gbéwé làpálàpá yìí.
Ó máa sáà ní bákan kí pásítọ̀ wá lọ fún yàn ní bó ṣe wé.
Ah, bàbá, àbí kí pásítọ̀ wá wò pé bàbá, ẹ má jẹun tàn ẹ lómi wà tó yẹ pé nǹkan àánú ló ń wá, tó yẹ pé kódà kọ́kọ́ mú ọṣẹ ẹ, kán mú ewé ìyálóde, kán gbó mú ọṣẹ, even kó má jọṣẹ dúdú, kán gbó mọ́ṣẹ lọ́ọ̀sì, kódà kán fi ṣúgà sí ẹ́, kán dẹ̀ ṣe àdúrà sí, kódà kán ka sáàmù sí, ó máa rà àánú gbà. Bẹ́ẹ̀ pásítọ̀ pé tó ń bá ṣe kó kàn gbọ́ ṣe lọ one, ó lè má wá ṣọ́ọ̀ṣì, àbí kó máa fojú olóògùn òun. Kó wá délé ẹ̀ ń sìn, ó ń gbo ewé, ó fẹ́ mú, ṣé ò ní máa wò pé ah, pásítọ̀ wa ló ń gbo ewé? Ìyẹn ló fà á. Kì í ṣe pé àwọn Saudi tẹ̀sán, àwọn náà mọ ní ọmọ Azadirachta indica. Ewé wo ló ń jẹ́ Azadirachta indica tán ní mọ̀ nílẹ̀ Yorùbá? Ó wà káàkiri gbogbo ibi táwa yìí. Ewé dóngóyàrò, òun náà tún pè léwé quinine.
But tẹ́ àwọn òyìnbó bá pè fún yàn bẹ́ẹ̀ ṣe ń pè yàn, èèyàn onímọ̀ kìnnìún gúnráyò ni o. Àbẹ́ tó bá mọ̀ nípa ẹ̀, tó bá sọ fún yàn pé ìwé tán sọ ní bíbí, tá a bá ṣe wáyé gbé báyìí ṣe, tẹ́ bá gbé òfin, tẹ́ bá kà lówe, ṣé ẹ̀ ń pè mí ò lè mọ̀.
Ẹ rí ìgbà tóyìnbó fẹ́, ibi tóyìnbó fi jù wá lọ nìyẹn, wọ́n dẹ̀ fi rú wa jẹ nìyẹn. Tóyìnbó bá ṣe capsule kan sìn fún malaria, wọ́n á kọ̀kọ́ quinine sí lára. Òyìnbó máa kọ àwọn compositions ẹ̀, wọ́n á kọ sí pé nǹkan báyìí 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 la fi ṣe, torí pé àwa ò fẹ́ wá research ká dàgbà. Àgọ́ ògbé wo quinine náà kọ̀ọ̀kọ́ ṣe, pásítọ̀ àlò, àfa àlò, àbí kílẹ̀ náà sọ pé ewé náà fi ṣe? Ṣé bí ewé kan náà ń pè ní quinine, ewé dóngóyàrò ló ń jẹ́ quinine náà ní French. Yeah. Àwọn onírúurú ìwòsàn tún wà tó yẹ pé àwọn ewé tẹ̀ rí, àwọn ewé kan wà, family wọn jatropha là ń pè wọ́n. Ìran tí wọ́n jatropha la máa ń pè wọ́n. Wọ́n ní jatropha cactus, wọ́n ní nìórì. Àwọn ewé yìí ń sìn, ewé òun lewé ìyálòde tá à ń pè bótújẹ. Àwọn ọ̀ràn tí wọ́n nìyẹn.
Àwọn náà ní family báyìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ẹbí tí wọ́n láyé ọ̀tọ̀. Ewé ní ẹbí, yes, wọ́n ní ẹbí.
Ṣé pé ọ̀rọ̀ yìí ti yé mi dáadáa báyìí o. Ohun tẹ́ ń sọ gangan ní báyìí ni pé ohun tó bá fi lè mú pásítọ̀ máa fún ẹ tí orí máa fọmọ yẹn tó ní lọ́wọ́ pásítọ̀, definitely ó yẹ kí pásítọ̀ lè tó tí nǹkan máa sọmọ yẹn, ó yẹ kó lè recommend ewé náà fún, kó má ṣe mọ̀ àti recommend ewé.
Ẹ ó dà, ṣe ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ kékeré kan fún yín, bàbá. Kí lẹ mọ̀ tán pè ní Yorùbá? Yorùbá lágbára gan, bàbá. Tí ẹ bá jáde outskirt, ẹ bá jáde síta nínú Nàìjíríà, lẹ máa rí i pé n tó ń pè ní Yorùbá, kódà tí Yorùbá bá dìde tán làwọn fẹ́ di Yorùbá nation àbí kíní, ó tóbi ó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ohun tó jẹ́ pé ó lè sọ wọ́n dolóríire.
Àwọn ìlú kan wà téèyàn bá sick, bóyá wà hospital nìkan ni. Ìlú mi wà, nǹkan mi wà tó bá ṣẹlẹ̀ míì tó yẹ pé kódà wọn á kọ́ ní kó máa pariwo kọ́lé lórí. Bàbá, kò sí ohun tọ́lọ́run dá tí Yorùbá nìkan ni ìran ilé ayé yìí tó yẹ pé kò sí ohun tọ́lọ́run dá tí Yorùbá ò kì í fi ṣe ìwòsàn. Ẹ gbà, Yorùbá máa lo akọ òkúta fi ṣe ìwòsàn, both spiritually and medicinally. Yorùbá, ṣé ẹ mọ̀ pé Yorùbá ń lo akọ òkúta fi ṣe nǹkan fún yàn?
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Yorùbá, tí Yorùbá tún máa kúrò lórí tewétegbò, Yorùbá lo oyin. Ó tún ní àwọn onírúurú àrà tí Yorùbá ń fi oyin ṣe. Bàbá, ẹ jẹ́ ká dúró sórí ìtọ̀. Ìtọ̀ tẹ́ ń wò yìí, kódà kéèyàn ní stroke, oògùn kan nìyẹn. Téèyàn bá ní stroke tó ṣẹ̀ wọlé sí lára, Yorùbá máa mú oyin, ìtọ̀ àkọ́kọ́ jí láàárọ̀ tó nítàn bá kọ́ tọ̀, á pò mọ́ oyin, wọ́n á ní kó gbé mu, á sì jẹ́ bẹ́ẹ̀. Kì í ṣe pé ìlànà ṣẹ́ bọ nìyẹn ni, kì í ṣe bọ náà. So I need common sense ni, ó ti yé yín. We only needed common sense, kò sí nǹkan míì.
Ṣé ó wá dìgbà tí wọ́n tó wá wú yẹn dìgbàdìgbà tí wọ́n lọ gbé travel out, táwọn gbé travel out náà? These are the things tí wọ́n kọ́ àwọn ewé yìí náà.
Àwọn most àwọn common countries wo náà ni wọ́n máa ń gbé àwọn onítàn lọ́ọ̀ kiri ní either China or India ni.
Ọlọ́run mi o. Bẹ́ẹ̀ ni, ibi tó ti ń lo ewé.
Ibẹ̀ ní either China or India. Dẹ ẹ lọ sórí Google náà kẹ́ wo àwọn ìlú wo ló wà height tó wà ní number one, second. Nàìjíríà try ní, Yorùbá ló dẹ̀ jẹ́ ká dé level yẹn nínú àwọn tó ń lo tewétegbò lágbàáyé. Yorùbá gbìyànjú, third or fourth láwà náà. China àti India náà ló ń léra wọn. Ó yẹ yín, ṣe bí bẹ́ẹ̀ náà ló ń gbé wọn lọ, ogun wọn ló ń fún wọn bẹ̀ tó bá fún wọn vaccine. Ṣe báwọn oògùn tó ń extract látara ewé tó di vaccine náà yìí fún wọn? Ṣé ẹnìkan wá dé tó ní irọ́ òun tán fóun nínú vaccine yìí, chemical component tó wà nù ẹ̀, chemical ni. Irọ́ o.
Even téèyàn bá lè wá irú ewé yẹn gan nítòsí, téèyàn dẹ̀ mọ̀ measurement, téèyàn measurement, definitely ewé yẹn gan téèyàn bá lò yóò wà active ju yẹn táwọn ti lọ ṣe process process process.
Kò lè sí àyè fún gbogbo ìyẹn mọ́. Ẹ mọ reason. Tó bá wo àdúgbò yẹn bíi sí bíbá yẹn sí, ilé ìjọsìn ó pọ̀ ju ibi téèyàn gan tiẹ̀ ti fẹ́ lọ kọ́ iṣẹ́ ìwòsàn lọ.
Bẹ́ẹ̀ni.
Ok, for instance, tílẹ̀ kan bá sílẹ̀ láti bí síbẹ̀ yẹn sìn, church mẹ́ta ló máa gbà. Ibo àyè mélòó ló fẹ́ rí tíjọba gan fẹ́ fi kọ́ ICT center táwọn èèyàn máa kọ́ṣẹ́ kọ̀ǹpútà lọ́fẹ̀ẹ́?
Bẹ́ẹ̀ni.
Àbí tó máa ní òkè ibi ẹ jẹ́ ká máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ ewétegbò fáwọn, kò sáyè mọ́.
Kò sáyé àti wá mọ̀ yẹn. Gọ́ọ̀mẹ̀ntì ò create room láti wá ìmọ̀ yẹn gangan ní problem ta ní.
Kò sí. Kò sí, kò sí, kò sí. Àwọn tó dẹ̀ lówó lọ́wọ́ tó lè fi ṣe gbogbo ọmọ jẹ́ n fi sí ṣọ́ọ̀ṣì ni o. Ó mọ̀, so rather than giving back to the community, you are even taking from the community. Yìí tó ìyà tó ń pa wá láfíríkà nìyẹn. So ohun tó ń ṣe wá nìyẹn. Kò sí ohun tí Yorùbá ò kì í lò láti fi ṣe ìwòsàn. Yorùbá máa ń lo ìtọ̀ ìdí èèyàn, bẹ́ẹ̀ ni. Kódà kọ́nà dí fẹ́lómi gan, ó lè ní kó jí làárọ̀, sorry, kó jí làárọ̀, kó mú ìtọ̀ díẹ̀, á fi ṣèwẹ̀, á dẹ̀ gbádùn. So èmi mọ ohun tí ó tún kù tá a fẹ́ kọ́ lọ́n fún wa.
Yorùbá níwòsàn, torí nǹkan kan ṣẹlẹ̀ tí mi jọ kan, àkekèé ṣá mi jẹ́ lẹ́sẹ̀.
Kábíyèsí.
Wọ́n kàn sọ pé kí n wẹ orí mi lásán. Mo kàn pé ó ní kí n wẹ orí mi sínú ike, kí n gbé mu. Mo sì gbé mu, orí yẹn dẹ̀ lọ.
Kábíyèsí.
Mo kàn wẹ orí mi lẹ́.
Ẹ̀rí, kódà tó bá dé àwọn level kan ní ilẹ̀ Yorùbá, Yorùbá máa mú eérú ojú àrò, eérú tẹ̀wọ̀ ẹ̀, àwọn bàbá ẹ̀ wọ́n ti gbìyànjú gan.
Wọ́n
Wọ́n ṣe research. Problem táwa ní ojú pé research tiwa wá gbé sórí ẹ̀sìn, ah, kọjá ibi tá a wà. Ó kàn dàbí pé tẹ́nìkan bá sọ pé ń sìn pé ok, ah, research wo la fẹ́ ṣe, pé ẹ̀sìn ló ní science. Ẹ̀sìn kọ́kọ́kọ́ ló ní science o, bàbá.
Science wo rẹ̀ wà?
Àwọn Ẹ̀ṣẹ̀ ẹ̀sìn ló ní kẹ́nìkan lọ sínú moon? Àwọn òyìnbó ló ẹ̀sìn ló create solar ni? No, ẹnìkan ló kàn jí láàárọ̀, ló kàn gbọ́ ọmọ ẹ wà tí NEPA bá kọ̀ tí ò fún mi ná, kí ni mo lè ṣe o? Jẹ́ kí n create kankan.
Ẹ̀sìn Ẹ̀sìn tó sọ fún wa pé òòrùn yọnu sẹ́lẹ̀rù.
Èrò ẹ so èrò ó yàtọ̀ sí gbogbo èèyàn. Ó yẹ yín sẹ́sì kọ́ o, ẹ má yẹ ká tan ara wa o. Research táwọn bàbá yẹn ṣe láyé ìgbà yẹn ni o. Pápákọ̀ tẹnìkan bá bèèrè lọ́wọ́ mi sọ wá ní ẹ àpé ok, gbogbo nǹkan wa, èdè la gbọ́dọ̀ máa fi sọ, bí Arab àbí Hebrew. Má bèèrè lọ́wọ́ ẹ pé tíwọ́ náà tó bá kú fẹ́ lọ rewé lọ́dọ̀ eléwé ọmọ, kó sọ fún eléwé ọmọ ń sìn, kó fi Arab, kó fi pé ewé ewúro fún eléwé, bí yóò máa tà á fún ẹ. Ṣe bẹ́ẹ̀ dé Yorùbá ló máa fi pè é. Ẹ̀sìn táwa gbé wọ̀ ó ló fà á tó fi jẹ́ pé a wá ṣe research mọ́. Ayé ìgbà yẹn táwọn bàbá yẹn bá ti rí
Àti wá miracle pé gbogbo ohun tá a fẹ́ fi wé ṣe gan, tá a gbàdúrà bóyá yóò tiẹ̀ sọ.
Táwọn bàbá yẹn bá mú ewé kan dání báyìí, ibi tó ti ń wò ó lè, ibi tó ti ń wò ó lórúkọ tó fẹ́ fún ti máa jáde. Á kàn ní, "Ah, orúkọ àti máa fẹ́ wò ewé pín." Á dẹ̀ fún. Ṣé bí ewé là ń pè ní Ficus respirata, ewé pín. Ó ní onírúurú Ìwòsàn tí Yorùbá fi ń ṣe náà.
Tí èèyàn bá wá ara oògùn nísìnyí, tí èèyàn rí Ficus exfoliata, yóò mọ̀ pé wẹ́ kò nítumọ̀ oògùn tí wọ́n ní bí
Èso wà, kódà kéèyàn jẹ májèlé, kó jẹ nǹkan tí ò da, ó wà tá à ń pè ní Sodom apple náà. Ah, Sodom apple, kódà tónítọ̀hún bá tètè rí tó jẹ, kódà àìmọye onírúurú nǹkan ló ń wúlò fún náà. Kí ló ń pè ní Sodom apple? Èso bómúbómú.
Bómúbómú.
Ṣé kò sí ilẹ̀ Yorùbá ni? So kí ni lórí onírúurú nǹkan tó yẹ pé tábàlì ká máa kà á níbí yìí, à ní dìde. Ẹ ká fi síbẹ̀, ká fi síbẹ̀ ibi ọ̀hún ṣe ìwádìí lọ síwájú níbi táwọn bàbá yẹn gbé sí. Bàbá, ewé kan wà tó yẹ pé kódà kéèyàn ní problem àìsàn ojú kó máa dà láàmú lọ́jọ́ tó ti pẹ́, ẹ à ń pè ní Ricinus communis. Ìyẹn àwọn English máa ń pè ní castor plant. Ẹ castor plant náà ń pè. Ibi tó ní agbára dé ẹ. Ah, Ọlọ́run, mi ì lè sọ pé onírúurú àìsàn báyìí ni kò lè ṣiṣẹ́ lé lórí. Ìyẹn ewé là, ó dẹ̀ wà nílẹ̀ Yorùbá.
Ó lágbára o. Tí dájúdájú tẹ́ pé tí Nàìjíríà, Yorùbá, a lè fi ewé, a lè sọ di nǹkan táwọn tà fún gbogbo àgbáyé táàtì ẹ̀ nídìí Tí ó sọ wá dolówó.
Kì í ṣe tá máa tó máa sọ wá dolówó. Bẹ́ẹ̀ ni a ní.
Ó tí a ṣe research lé lórí.
Àmọ́ ibi tá a dẹ̀
Miracle là ń wá, miracle.
Ibi tá a jókòó sí, Yorùbá ní nǹkan. So tó bá jẹ́ ẹ̀ lèèyàn fẹ́ sọ. So ohun tó ṣe púpọ̀ náà àwọn èèyàn kò ju pé wọ́n ti fi mentality sórí pé tó bá ti lè mú ewé dání báyìí, ó dàbí pásítọ̀ gan kókò mú ewé dání ní títì.
Ó ti di babaláwo.
So ó ti di babaláwo. So mentality yẹn ti wá jókòó sórí kíní yẹn.
Ike kí ló fi ewé ṣe? Kí ló fi ewé ṣe?
Ìmí ó ní ọmọ ọjọ́, typhoid ló ń ṣe ọmọ ọjọ́ yẹn. Ó ti wá, òun náà mọ̀ lọ́kùnrin rẹ̀ pé, ah, tóun bá rèpò mángòrò, tóun bá ráwọn kan báyìí tó bá kó pọ̀ ká ṣe é, typhoid á lọ.
Oya, ok. Ibi ṣé bí ṣé bí ọṣẹ dúdú yẹn, ọṣẹ dúdú tà lọ yẹn, ewé bí àwọn ewé kí náà fi ṣe?
Ó mọ̀ àmọ́ báwo ló ṣe fẹ́ wá sọ́jà wá Àwọn kan ló fi ṣọṣẹ, oyin wà nù tó fi ṣọṣẹ náà.
Oyin.
Ọṣẹ oyin wà nù tó fi ṣọṣẹ náà.
Gbogbo wájú kò báyìí sìn, mo mú jáde nù, tí máa mú lọ́ọ̀kì jáde nù báàgì sẹ́yìn pẹ́ẹ́nì yẹn kò ní sọ̀rọ̀.
Náà ní sọ̀rọ̀.
Ọ̀sẹ̀ mo ṣe tún yẹ jáde.
Àwọn èèyàn pariwo.
Ìwọ ẹ̀rọ ibi tí a dé, ẹ̀rọ ibi tí a dé.
Mentality wa ti.
Bóyá religion ni o, bóyá mímọ, ẹ̀rọ ibi tí a dé tí máa mú bí mo ṣe lo ìlẹ̀kẹ̀ yìí sìn, ẹlòmíì tẹ́ bá rí mi bí kò ní fẹ́ jókòó tì mí. Tẹ́ bá dé tí wọ́n á ṣe mo dẹ̀ lọ́wọ́, máa jókòó tì mí náà.
Of course, a ní à ó ti di
Tí n bá mú imperial leather jáde nínú báàgì ọṣẹ, wọn ò ní sá, but tí n bá mú ọṣẹ dúdú jáde, wọn ò pé à ọ̀rẹ́ rẹ mo mọ̀ náwó sí mi.
Ológun.
Ok, tí máa gbé soft drink fún mi sìn, tí n bá lọ sí ẹ̀yìn mọ́tò, mo á mú igbá jáde, mo á gbé síwájú, mo á gbogbo yẹn, kò sáré ẹ̀kọ́ tó jókòó tì mí lórí tébù. But tí n bá mú glass cup mi jáde tó fine, tó yẹ tó òyìnbó tí wọ́n decorate ẹ̀ ní lẹ́yìn mọ́tò yẹn, ṣe é pé wọ́n wò pé yá ẹ̀gbọ́n, ẹṣẹ́ mi náà nílùú ẹ̀ wọ́n á pé gbá ni, kò sẹ́ni tó jókòó tì mí.
Ok, ẹ jẹ́ kí n wá ṣe àlàyé bẹ́ẹ̀. Ẹ wọ̀rọ̀ gbà tẹ́sọ̀ yìí, ó tó stage kan, àwọn Chinese wò pé kí làwọn lè ṣe. Cost of production àwo ó ti ń wọ́n jù. Tó wọ́n fẹ́ produce àwo, ṣé gbogbo alámọ̀ ìwo erin ó wà tó fi ń ṣe àwo, àbí? So àti wá rí ìwo erin, ìwo erin tí wá di nǹkan, ó ti di gold, tó yẹ pé àwọn Sahara African countries tó tún ní erin, wọn ò tá síta mọ́. Àwọn Chinese ò dẹ̀ rí ìwo ẹ̀, wọn ò rí gé lọ títí ní many countries tó bá dé. In fact, àwọn ìlú míì tún bá àwọn gan pé tó bá mú ẹ pẹ̀lú ìwo erin, wọ́n máa imprison ẹ̀. Kí ló ṣe? Bọ́ọ̀ lo ìkòkò àgbọn láti fi fabricate igbá, wọ́n á fi nǹkan míì ṣe igbá. Àwọn restaurant míì wà tó bá débẹ̀ ní Chinese country, igbá ló máa rí náà lọ́ fi ń jẹun náà. Normal igbá tẹ̀yìn dárúkọ ẹ̀, òun ló dẹ̀ ti di nǹkan míì níbí tó yẹ pé wọn lè rí ẹ pẹ̀lú ẹ̀, wọ́n máa ó ti ṣẹ́ bọ́ nìyẹn. So mentality wa ló kàn ló lọ sórí level pé ẹ̀rọ oògùn ló ń ṣe. Àti fira wa sí ibi tá a fira wa sí nìyẹn. Religion ti overshadow wa, ó ti di level pé ẹ má yẹ kí n tan ẹ mọ́ sọ ọkàn lẹ́ẹ̀kan pẹ́lú omi lè ní typhoid sẹ́ẹ̀, ah, tó yẹ pé kódà ó lè jẹ́ kódà ewé ìbẹ́pẹ, ewé igi papaya náà máa ní kó lọ wá náà, pé kó lọ wá, kó kàn já ewé ara ẹ̀, kó fi ṣe, kó fi ṣàgbo àti débi kò ní lè mú dání, ó dẹ̀ fẹ́ fi save life èèyàn ni, because láti believe pé àyèmí, ah, tó máa rí ewé lọ́wọ́ mi Ah, ẹ bọ́ mò ń ṣe atare, wọ́n ti sọ yẹn di oògùn.
lọ́wọ́ mi.
Ṣátare wájú oògùn? Kódà ẹ mórúkọ tó yìnbọn ń pe atare fúnra ẹ, ẹ mórúkọ atare?
Mi ò mọ̀.
Grain of paradise. Èso tó jáde láti paradise.
Òun ní English àtàrí.
Grain of paradise.
The grains of paradise.
Táìkù tó wá nínú tó bá lọ́wọ́ yẹn ní ìsìn di babaláwo.
Ó ti di babaláwo ẹ̀rí. So àìní ibi tí ìmọ̀ wa tó dé ni àfisí ẹ má jẹ́ ká sójú báyìí lọ.
Ẹ wò, ẹ wò, máa tún èyí tí fún ọ̀rọ̀ ayé wáyé ń jẹ́ mi tó dáa ní kẹ́ mọ́ sọ́lọ. Kò dàbí kẹ́ sọ tán mọ́ láti tí wọ́n ti fọ̀rọ̀ mi jẹ́ mi tí wọ́n ti wá ìtàbí mi jẹ́ mi ẹ dà wá lóhùn. Ẹ ṣe mo dúpẹ́ sá. Estate ní Àkóbọ̀ làwà yìí. Gbogbo ọ̀nà tó sì wọ àdúgbò yìí ni ó jẹ́ ọ̀nà lọ́dà tó sì jẹ́ ọ̀nà tó dáa. Kò sọ́nà tí ò dá ládùúgbò yìí. Lásìkò láti wá wọnú ilé yìí gan, gbogbo ilẹ̀kùn pátá tó wà nínú agbègbè inú ilé ó jẹ́ interlock tó wà nínú compound. Tẹ́ bá wo gbogbo àyíká nílé pátá, gbogbo ẹ̀ ní wọ́n tile, gbogbo ẹ̀ ló wà tile, kò sí ibi kan tí wà tile bẹ́ẹ̀. Tẹ́ bá wo àyíká dáadáa, láti pé sitting room bẹ́ẹ̀ náà la wà yìí. Sitting room la wà yìí. Sitting room ta lè wà yìí, tẹ́ bá wo dáadáa, ẹ máa rí AC tí ò kí ń ṣe ẹyọ kan. Ẹ wo àwọn, ẹ rí pé àwọn AC yẹn, AC méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà ní sitting room yìí tó sì fẹ̀ dáadáa. Tó yẹ pé mi Kitchen, ilé ìdáná la wà yìí, kitchen la wà yìí.
Gbogbo tó wà nínú yàrá.
Refrigerator, microwave, everything. Kílẹ̀ tí wọ́n á bí téèyàn rí ìmọ̀ kan tẹ́yìn tí wọ́n á bí téèyàn rí. Kò sí èyí tí ò ṣiṣẹ́ ní gbogbo ẹ̀. Everything is working perfect. Gbogbo ẹ̀ ló ń ṣe dáadáa. Gbogbo tó wà nínú aláyìíká ẹ̀ ló ń ṣe dáadáa dáadáa. Ẹ rí i pé gbogbo àgbẹ̀ tá a ti ń rìn látàárọ̀, kò sí yàrá tá a wọ̀ tí ó sì AC ń bẹ̀. Gbogbo yàrá yẹn ló dẹ̀ ní wardrobe, gbogbo ẹ̀ ló ní wardrobe. Gbogbo yàrá yẹn pátá ló dẹ̀ ní mattress. Gbogbo ẹ̀ wà well equipped. Kò sí nǹkan tẹ́ lẹ́yìn tí nǹkan kò sínú bí lásán ni. Kò sí nǹkan kan tẹ́yẹ̀ nílò láti rà lẹ́yìn tí nǹkan kò sínú bí lásán ló kù. Kò sí kó bóyá nǹkan kan láti tó fẹ́ máa ra o, nǹkan kan ló wù wá láṣẹ. Ẹ wò yàrá ní, kò sí bóyá nǹkan kan ló wù wá láṣẹ àbí nǹkan kan la fẹ́ lò láti rà. Ẹ̀rí bẹ̀ bó ṣe mọ́ ní gẹ́gẹ́ ẹ̀rí yàrá ní. This is master bedroom. Kò sí kó bóyá nǹkan ni àṣẹ àbí nǹkan ló wù wá láti rà. Ẹ wò air condition yẹn, each bedroom ló ní air condition tiẹ̀ separately lọ́tọ̀ọ̀tọ̀. Kò sí kó bóyá nǹkan kan ló tún gbàgbé ẹ̀ ṣe everything.